Ti ń dé gẹ́gẹ́ bí ìṣe wa láàárọ̀ yìí ń lè ṣe rédíò wa, Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta, lágbélé wa kàkà tán láàárọ̀ yìí. Wọ́n ní kútùgbò kìtì kàràkọ́kàrà, wọ́n ní eégún jẹ eégún, òòṣà òun náà ó kú ju òòṣà, nítorí pé làgbàlagbà mi làálàá sí èèyàn tó bá pọn mi yọnu, òun náà ló fẹ́ rí yọnu. Ọlọ́mọdé kí mi ò bá wọn pọn mi ààbọ̀ kọlọ́ má jẹ́ ká rí yọnu láàárọ̀ yìí. Àkójúmọ́ Mifchaldin, ẹ fi Matthew sí, ẹ fi Ògúngbèmí sí, Alábí Àdé olówó orí Àníkẹ́, òun náà ni ó kọ́ mi. Orúkọ tó bá wọn nílé yìí ó jẹ́ lẹ́yìn.
Ó dára ní kí àdé yín náà rèé, Ọ̀ṣuntọ́lá ó dé láàárọ̀ yìí. Ẹ kú ojúmọ́.
Ìgbà wo ló tún dọ̀sùn tọ́lá báyìí? Àwọn ẹ̀sìn kan.
Kàkà tán látinú yàrá wa, Ohùn Ará Ìlú, Rock City 101.9 FM tá a kalẹ̀ sílùú Abẹ́òkúta.
Àṣì nǹkan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí mú un lẹ́lẹ́yẹ̀ ẹ̀yọ́ nítorí di ẹlẹ́yẹ̀ ẹ̀yọ́. Ó yá o, ẹ wò ó, wò ó, wò bí.
Lọ́wọ́ wá.
Wò ó, wò bí.
Kí ló ń
Wọ́n ló ti dẹ̀ lẹ́ẹ̀kejì. Owó kíni ó yẹ kẹ́ ẹ ti mọ̀, kì í ṣe owó bàbá Ìjẹ̀bú o. Owó eléyìí ó kọjá bẹ́ẹ̀, èyí tó túmọ̀ sí pé owó kan tí wọ́n pè ní owó Paris Club ó ní ó di ìpele lẹ́ẹ̀kejì tí wọ́n ti fún àwọn ìjọba ìpínlẹ̀ káàkiri. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ìjọba ìpínlẹ̀ Bayelsa, Delta, Kano, àwọn ni wọ́n gba owó eléyìí tó pọ̀ jù. Ìjọba àpapọ̀ ti fi owó tùlùtùlù wọ́n ti pín. Èló sì ni owó tó jẹ́ pé 243 owó bílíọ̀nù ilẹ̀ wa òní wọ́n ti pín káàkiri sí àwọn ìjọba ìpínlẹ̀ 36 àti olúùlú orílẹ̀-èdè yìí eléyìí tá a ní ní orílẹ̀-èdè wa ń bí. Lánàá alánàá ní ìjọba àpapọ̀ ni wọ́n pín gbogbo àwọn owó yìí ká, tó sì jẹ́ pé àwọn ìjọba ìpínlẹ̀ Akwa Ibom, Bayelsa, Delta, Kano àti ìpínlẹ̀ Rivers, àwọn ni wọ́n gba owó tó pọ̀ jù tó jẹ́ márùn-ún nínú àwọn ìpínlẹ̀ 36, èyí tó túmọ̀ sí pé bílíọ̀nù mẹ́wàá mẹ́wàá ni àwọn ìpínlẹ̀ márààrún tá a wí ni wọ́n gbà. Àwọn ìpínlẹ̀ tó kù, àwọn náà ti gba tiwọn, ṣùgbọ́n ohun tíjọba àpapọ̀ sọ fún wọn pé kí wọ́n fowó ọ̀hún ṣe òun ni pé kí wọ́n rí i pé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó bá wà láwọn ìjọba ìpínlẹ̀ wọn òun ni kí wọ́n lọ san. Àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ lówó, kí wọ́n gbìyànjú láti san owó wọn. Àwọn àjẹmọ́nú wọn, kí wọ́n gbìyànjú láti san, torí pé ògùn aláàrò wọn ní kì í gbẹ, owó ò sì dá lápò ẹnìkan. Ẹ lọ sanwó fún gbogbo àwọn tẹ́ ẹ bá jẹ lówó láwọn ìjọba ìpínlẹ̀ yìí káàkiri, torí pé owó Paris Club ó ti dé o, ẹ kìláàbù.
Pápápápá kìláàpù. Kódà náà ó tó gẹ́, alùbàtà kan kì í dárin.
Èèwọ̀ ni.
Ó tó gẹ́.
Ẹni bá bomi sẹ́nu kò lè fẹ́ náà.
Dájọ́ lẹ̀ kó tún sókè. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP lábẹ́ alága àpapọ̀ wọn, ìyẹn Ahmadu ìyẹn Makarfi, Ahmadu Sheriff, ah, ó lágbára, Mohammed Makarfi lánàá, òun ló sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn Ahmadu Sheriff, tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Ahmadu Sheriff, ó ní ó yá, ó yá, ilé yín yá, ilé yín yá, ẹ padà síbi ẹ ti ń bọ̀. Ó ní ìtẹ́ ẹ ṣe tó gẹ́gẹ́ látàrí bí ilé ẹjọ́ gíga àpapọ̀ lórílẹ̀‐èdè yìí bó ṣe ní ẹ̀rọ ní Ahmadu Sheriff, ó yá, àga tó fi jókòó gẹ́gẹ́ bí alága, àwọn gbàǹdì àwọn gbé fún Ahmed Makarfi, tí Ahmed Makarfi sì ti bẹ̀rẹ̀ sínú tukọ̀ ẹgbẹ́ náà láti ìgbà náà. Òun ni ó bá di lánàá ló bá sọ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn tó ń lo inú kan fún Ahmadu Sheriff, ó ní ó yá, ìtẹ́ ṣe tó, kóníkálùkù kọ́ kó gbalẹ̀ yín lọ, látàrí ìpàgọ́ ẹgbẹ́ òṣèlú náà eléyìí tí yóò wáyé ní ọjọ́ 12 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá, ní kété tí wọ́n parí ìgbìmọ̀ àwọn amúṣẹ́ṣe ti ẹlẹ́ǹkẹrìnléláàádọ́rin irú rẹ̀ tí wọ́n ṣe nílùú Àbújá, lólú ilé ẹgbẹ́ wọn nílùú Àbújá. Níbẹ̀ lẹ́ni tó jẹ́ olùpolongo, akọ̀wé olùpolongo wọn, ìyẹn Ọmọọba Dáyọ̀ Adéyẹyè, ló ti kéde bí wọ́n ṣe tú àwọn ìgbìmọ̀ fìdíhẹ́ náà, bí wọ́n ṣe tú wọn ká ní àná, eléyìí tí ẹni tó ti fìgbà kan rí jẹ́ alága lápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú náà ní Jigawa àti ní Benue tí ó ti ṣe kíni, tí ó ti jẹ́ alága, ó ti tú wọn ká o. Ó ní kóníkálùkù ńkọ́ kó gba ilé ẹ̀ lọ. Bákan náà ni Jonathan sọ̀rọ̀, ó ní àwọn nígbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Ṣé wọ́n ní òfúwò ìwòrìwò ohun tí abájíjọ wò wọ́n ní gígùn báyìí náà ní ogúngúngún. Àwọn màsọ́ọ̀bù wọn ti sọ pé oṣù tó ń bọ̀ yẹn, nínú oṣù kẹjọ, ó ní gbogbo àwọn èèyàn wọn Ní kí wọ́n padà sílé, ìyẹn àwọn Ìgbò, kí wọ́n kúrò ní àríwá orílẹ̀-èdè yìí. Bí ẹ bá gbàgbé, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ọjọ́ 1 oṣù kẹwàá nínú ọdún tá a wà yìí, ó ní àwọn Àríwá, àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ ńbẹ̀, ni wọ́n ti já ìwé tó dáa o. Ẹ̀yin tẹ́ jẹ́ Ìgbò tẹ́ wà ní àríwá orílẹ̀-èdè yìí, ìyẹn lókè ọ̀yà náà, ẹ kúrò, ẹ máa lọ sí ilé yín. Ṣé wọ́n ní bí ìlà ò bá gbèyàn, èyàn ó kọjá lọ sí ìlàlà. Eléyìí ló wá mú kí àjọ àwọn Ìgbò, ìyẹn MASSOB, ni wọ́n sọ ipò dáa, gbogbo àwọn èèyàn wọn, ẹ máa múra sílẹ̀ o láti oṣù kẹjọ, kẹ́ ẹ mọ́ digbádàgbọ̀n yín, kẹ́ ẹ mọ́ dẹrù yín sínú ọkọ̀, kẹ́ ẹ mọ́ ṣe báyìí báyìí tó àárẹ̀wá. Ìyẹn ló wá jẹ́ kí wọ́n wá sọ fún gbogbo àwọn obìnrin wọn pé ẹ̀yin láàrán sẹ́yìn ọkọ wọn kọ yín àtàwọn ọmọ yín, ẹ lè sọ fún wọn pé ó ti tó alùbàtà kan kì í dáni, gẹ́gẹ́ bí ohun tí ìyálòde tó sọ lẹ́ẹ̀kan, torí pé bàtà bá tẹ̀sínú ṣágo, ta ni ò bá tún jẹ́ bí ò bá ń ṣe ọ̀gbẹ̀rẹ̀. Ìyẹn ni wọ́n mọ̀ fi ju wọ́n wípé goodbye to Arewa youth. Àwọn náà ti fẹ́ kúrò, kò nígbà tẹ́ bá lé wa o, àwa náà nílé wa, á kọjá sọ́dọ̀ wa tí ẹ̀ ẹ̀ ṣe ò sí.
Tó bá ń gbọ́ wọlé ilé bàbá ọmọ.
Ṣé o mọ̀ yìí pé ọmọ Ìgbò tó bá rent ilé ni, ìyálòde, ọmọ Ìgbò tó bá rent ilé tó sọmọ ẹ̀ ní Kọ́lá wọlé, bó nílé bá fẹ́ lọ lé ńkọ́, ṣé kò ní Kọ́lá ẹ̀ jáde?
Kílẹ̀dùn àṣàánú wọn, ṣùgbọ́n gbogbo wa náà kan náà la jẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀mí ìṣọ̀kan Ọlọ́run ó kú gbé wọ gbogbo wa láṣẹ Èdùmàrè. Ó dá orílẹ̀‐èdè Nàìjíríà ti ń gbà á lérò láti jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè 16 tí ètò ọrọ̀ ajé wọn tó gbòòrò jùlọ. Ọ̀ṣínbàjò òun ló sọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ adelé ààrẹ lórílẹ̀-èdè wa, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, òun ló ń sọ̀rọ̀ báyìí. Ó ní ẹ wò ó, àwọn tí ń gbà á lérò, kódà àwọn tí fẹ́ mú un níṣẹ́ ṣe o, kórílẹ̀-èdè Nàìjíríà lè wà lára àwọn ọ̀kan nínú àwọn orílẹ̀-èdè 16 tí ètò ọrọ̀ ajé wọn tó gbòòrò jùlọ ní àgbáyé. Ọ̀ṣínbàjò sọ̀rọ̀ yìí ní ilé ààfin ọba Gusau yẹn, Alhaji Ibrahim Bello, nígbà tí ó lọ ṣe kẹ́ẹ̀pẹ́ sí baba, pàápàá nígbà tó lọ ṣe àbẹ̀wò sí wọn ní ìpínlẹ̀ Zamfara. Níbẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yìí jáde o. Ọ̀ṣínbàjò sọ̀rọ̀, ó ní àwọn fẹ́, àwọn tí ń gbà á lérò kí orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ọ̀kan lára àwọn orílẹ̀-èdè 16 tí ọ̀tọ̀ ètò ọrọ̀ ajé wọn tí yóò gbòòrò jùlọ lágbàáyé. Òun níròyìn yẹn láàárọ̀ yìí.
Ẹ là wọ́n, ẹ là wá, ẹ là wá àjàmọ́, àníkẹ́ ẹ là wá àjàmọ́, ẹ là wá nà ó ìṣẹ̀lẹ̀ ń wù wá ni ẹ là wá. Àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun ti òfurufú ni wọ́n yọjú ìjà síra wọn lórí pàápàá gbàgbós, if you punch me, I punch you. Àwọn méjèèjì wọ́n bá yọjú síra wọn. Atẹ́gùn àlàáfíà eléyìí tó ń fẹ́ ní àgbègbè kan tí wọ́n pè ní Jẹ̀ló ní ìpínlẹ̀ Delta, òun ni ó ti di pé lálẹ́ ọjọ́ Ajé àlàáfíà wọn ń bẹ̀, ó dà yín bó fẹ́ di fíafíà, tó sì jẹ́ pé àwọn ọlọ́pàá àti àwọn ọmọ ogun tó jẹ́ ti òfurufú wọ́n bá yọjú ìjà kọra wọn. Èmi tí ń tòótọ́ ká mọ̀ dóònà pẹ́nu, wọ́n ní bí erin bá kọrin, wọ́n ní ó dájú pé ìkan yóò tẹ̀ fún ìkan, àmọ́ àwọn méjèèjì òun ni wọ́n fara gba ọgbẹ́, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òun náà ni wọ́n kúkú bàjẹ́. N tó wá fàjà wọn ìyẹn ni òwá yé mi, ṣọ́ta àwọn ló fàjà ni àbí ìbọn gangan fúnra rẹ̀ ló fàjà? Ó lápá tí kò lápá tí bàbá tani máa ní kán dojú aláriwo kọ òun. Ẹ bá wa làwọn méjèèjì, wọn ò gbọdọ̀ jà mọ́, ó ti tó, ó stop it, shut up. Tí wọ́n sọ. Ó sì mọ̀ pé àwọn méjèèjì, bẹ́ẹ̀ bá rí wọn lálẹ́, mọ́yìn ni, bẹ́ẹ̀ rí wọn lọ́sàn-án, mọ́yìn ni, bẹ́ẹ̀ rí wọn láàárọ̀, mọ́yìn ni, mọ́yìn ni wọ́n ń ṣe fúnra wọn. Ìwà àmọ́ tó wá fàjà torí mọ́yìn náà ló kọ́ mọ́ láàrin ọ̀rọ̀ wọn.
Mọ́yìn mọ́yìn náà ní Elédùà ṣe. Ganduje, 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 ah, ó ti pàdánù ètò ìdìbò ọdún 2019 lè sí ìpasọ́jáde Kwankwaso.
Ṣé wọ́n ló sọ yẹn jáde àbí wò?
Òun ẹ́.
Ṣé wọ́n ló sọ?
Èmi kẹ̀ Kwankwaso ààrẹ.
Ṣé bí wọ́n?
Ààrẹ bísí ó kakétí sí ọkọ mi. Kwankwaso ni òun ló ń sọ bẹ́ẹ̀ fún Tinubu. Gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano, ìyẹn aṣòfin àgbà Rabiu Musa Kwankwaso, òun ló ń sọ̀rọ̀ ní pé ṣe rí ẹni tó gbapò lọ́wọ́ mi tí mo dìde lórí àga fún tó jókòó gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà, ó ní lọ́dún 2019 ọ̀ngọ́ fún ọjọ́ kejì ọjà ní ó ti pàdánù ìdìbò ọdún 2019 jàre. Ó ní ẹ fílẹ̀. Kwankwaso ní ẹ wò ó, ó ní òun dìde fún lórí àga kó jókòó, ó ní ṣùgbọ́n ṣùgbọ́n ti wà nínú ọ̀rọ̀ náà. Ó sọ eléyìí nígbà tí ó lọ ṣe kí Elédùà.
Kí ó dẹlẹ̀ fẹ́ ní ire fún ìyẹn Alhaji Maitama Sule tí ó gbẹ̀mímì láìpẹ́ nígbà tí ó lọ bá wọn kẹ́dùn ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ló ti sọ ọ̀rọ̀ yìí. Kélédùà kó ṣàánú wa ni o.
Ẹyá wọn lọ láàárọ̀ yìí, eléyìí tá a bọ̀ yìí náà ó kúkú tó káwa náà ká padà sí agboolé wa ní agboolé wa kàkàtọ̀ Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Wọ́n lọ́dún bọ̀ ní gbọ́n olúgbọ́n síbẹ̀ ògbọ́n alárẹ̀sà òní làárẹ̀sà síbẹ̀ ó là. Wọ́n ròmọdìẹ, wọ́n ní kò ní kọ láàrin àwọn àṣà. Òròmọdìẹ wa sọ fún wọn pé jíò jíò jíò, ìrọ̀lẹ́ ń pa. Ẹ̀yà tó pàdé láàárọ̀. Miftaudeen Alabi, olówó orí Àníkẹ́, ẹ̀ka àrò ẹ̀kọ́júmọ́.
A ní kí àdé yín náà rí aya dáadáa lọ́ọ̀dì ọkọ ló ń sọ wípé tí ọ̀gẹ̀dẹ̀ bá ti dẹ̀ kò tún padà lé mọ́, ara ò ní lè láṣẹ Èdùmàrè yóò máa rọ̀ wá pẹ̀sẹ̀ ni ẹ̀ máa yá ṣe o.